Ṣohun yìí. Ẹ ká dùn kó gbà. A ó sì máa yàn lógo. Jésù Kristi Olúwa wa. Àmín. Ọwọ́ náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Ọba tó pọ̀ nípa tí agbára, ọba tí ò fi wá sílẹ̀ rí. Ẹ ká gbogbo ọkàn yín, gbogbo ògo àtọlá ká fi fún Jésù yìí. Ọba tó ń bá wa ṣe gbogbo. Ọba tó ń dá wa sí, ọba tó ń pa wá mọ́. Ọba tó ń bá wa gbé ẹrù wa láyé. Ọba tí ò jẹ́ ojú tì wá. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó o ṣe o, o ṣe ní gbogbo ọ̀nà. O ṣe lórí ayé mi. O ṣe lórí iṣẹ́ mi gbogbo. O ṣe lórí ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbá ó mà ṣe. Ẹni tó tó bẹ́ẹ̀ ó mà ṣe. Ẹni tó ju bẹ́ẹ̀ lọ ó mà ṣe. Gbogbo ọ̀nà ó mà ṣe o. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Ọlọ́run ó ṣeun. Pé Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ó mà ṣeun. Ó mà ṣeun gbogbo ọ̀nà. Nítorí tèmi ó ṣe. Nítorí tèmi ó ṣe. Torí àwọn ọmọ mi ó mà ṣe. Torí iṣẹ́ mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe o. Ó ṣe o. Ó ṣe ní gbogbo ọ̀nà. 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 Olúwa mà ṣe ní gbogbo ọ̀nà. Mo mú ọpẹ́ wá fún ìwọ Jésù. Olúwa mà ṣe ní gbogbo ọ̀nà. Mo mú ìyìn wá fún ìwọ Jésù. Mo gbé ọ̀gá lónìí. Mo dúpẹ́ fún iṣẹ́ ọwọ́ rẹ lórí ayé mi. Ẹ pé ò ní fi mí sílẹ̀. Ẹ ọba tó lóun ò ní fi ọ́ sílẹ̀ fún ìbànújẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Akọ́dá yóò ṣe. Ẹlẹ́rù ni yóò mọ̀ ṣe. Ọlọ́wọ́ gbọgbọrọ ó mọ̀ ṣe. Abániṣe òde ọ̀run ó mọ̀ ṣe. Jésù ṣe o. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tí agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó mọ̀ ọ́ ṣe. Ọba tó bẹ́ẹ̀ ṣe ohun gbogbo ní ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí bàbá mi àgbà ńlá. Ó mà ṣeun. Ó mà ṣeun ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà mo mú kọ́ wá. Nínú ọ̀nà mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe o. Olúwo ṣe o. Olúwo ṣe o. Olúwo ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa tágbá ó mà ṣe. Bàbá mi ó mà ṣe o. Bàbá mi tó ní agbára ńlá ó mà ṣe. Gbogbo ọ̀nà mi ó ṣe. Jésù ó mà ṣe o. Jésù ó mà ṣe o. Jésù ṣe. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa. Àwa yìn ọ́, Bàbá ẹlẹ́dàá mi. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́. Kábíyèsí Ọlọ́run mi. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Bàbá, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, Mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá o. Mo máa mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá, mo máa mú yìn wá bàbá. Jésù mi o, kábíyèsí o ṣé o. Ó mà ṣeun mẹ́, ó mà ṣeun mẹ́, ó mà ṣeun mẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tí agbá, ọba tó pọ̀ tó dá ọ sí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tí agbá, Ọlọ́run tó pọ̀ tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù mà ṣeun. Òdàlà bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Bàbá Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ta la fi ọ́ wé. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ta la bá. Bàbá o, ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ta la fi ọ́ wé. Bàbá Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ta la bá ọ wé. O ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé sẹ́, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ta la fi ọ́ wé. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ta la fi ọ́ wé. Ó yá, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ta la bá fi ọ́ wé. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ta la bá fi ọ́ wé. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ta la bá fi ọ́ wé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sẹ́ni tá a lè fi Ọlọ́run wé o. Kò sẹ́ni tí a lè fi Jésù ìwé. Kò sẹ́ni tí a lè fi wé lórí ayé wa. Ọba ńlá ni. Ọba tó pọ̀ nípa àti agbára ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Olúwa mo dúpẹ́. Kò sẹ́ni tí a lè fi ọ́ wé lórí ayé mi gbogbo. Olúwa mo dúpẹ́, mo gbé ọ̀gá lónìí. Bẹ́ẹ̀ kò yin tọkàntọkàn. Olúwa mo dúpẹ́, kò sẹ́ni tí a lè fi ọ́ wé. Kò sẹ́ni tí a lè fi ṣàkàwé ìwọ Ọlọ́run. Ní gbogbo ọ̀nà mi ṣẹ́, ó wà ń bẹ̀ fún mi. Ọba tó ń dó tì ọ́, ọba tí ò jẹ́ káyé pa ọ́ lẹ́kún. Ẹ kò gbà wọ́n láàyè, wọ́n fẹ́ ṣe o. Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà wọ́n láàyè. Ọlọ́run máa ṣe o. Ọlọ́run máa ṣe o. Kí ni ó fi san oore bàbá? Kí ni ó fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀? Ó yá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pọ̀ ní pátágbà. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Ó ṣé ní gbogbo ọ̀nà. Ó ṣé ní gbogbo ọ̀nà. Ó ṣé ní gbogbo ọ̀nà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bẹ̀ sí pé ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí wẹ̀ ọmọ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi mọ́. Omi àtẹ̀jẹ̀ mi mọ́. Wẹ̀ ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀ sí wẹ̀ mí. Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ọlọ́run gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́ lónìí. Ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa fi wẹ̀ ayé mi. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ dá àgùntàn tààtà sórí Káfárì, ó yá wẹ̀ ayé mi. Ó yá wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Ní orúkọ Jésù wẹ̀ ọ̀nà mi. Ó yá gbàdúrà sẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù èyí tí múre báyàn láyé. Ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi wẹ̀ ayé àwọn ọmọ mi. Olúwa fi wẹ̀ iṣẹ́ mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo àbàwọ́n, gbogbo àmìkámì, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo àmìkámì ní orúkọ ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Gbogbo àmì ìtìjú, gbogbo àmì gbèsè ní orúkọ Jésù, àmúbọ́ àṣetìláyé ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ ní orúkọ Jésù. Gbogbo àmìkámì, gbogbo ìṣe òkùnkùn nú ayé mi lọ́wọ́lọ́wọ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ó yá gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi wẹ̀ ayé mi. Ó bá gbàdúrà ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbàdúrà ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé àwọn ọmọ mi. Gbogbo àbàwọ́n, gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ́ ìtìjú, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Ọlọ́run gbàdúrà o. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Máa yàgàbó sátálẹ̀ wa. Ó yá, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi ní orúkọ Jésù. Wẹ̀ ayé àwọn ọmọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ó yá, wẹ̀ mí láwẹ̀ mọ́. Wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Wẹ̀ ọ̀nà mi láwẹ̀ mọ́. Wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ̀nà rẹ ní àwẹ̀ mọ́. Làtú àbáṣà kàtàyà. Ó bá porúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lónìí. Ai màkà Ìsáyà. Gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ó yá, wẹ̀ àbàmọ́ dànù, wẹ̀ èpè dànù lónìí. Làpàdàgàwà bàṣẹ òkùnkùn jẹ́. Ó yá, gbàdúrà, bàṣẹ ọ̀tá jẹ́. Ẹ̀jẹ̀ Jésù ṣe tèmi láṣẹ pé. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá, fa ayé mi láwẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá. Gbogbo àjàgbá tó sọ ayé di gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ní orúkọ Jésù, tí ò fẹ́ kó wọnú rẹ lọ, ó yá, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá, parẹ́, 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 parẹ́ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ gbogbo àmì òkùnkùn dànù. Ó yá, gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù wẹ̀. Ó yá, wẹ̀, wẹ̀ gbogbo àmì àmúbọ́ dànù lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù bá iṣẹ́ òkùnkùn yìí jẹ́. Ọmọ náà ò bá gbàdúrà. La pradize ke prada. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Mayati ke bradaga. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, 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 wẹ̀ ọ̀nà mi lónìí. Ó yá, ó yá o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Àbájá gbogbo iṣẹ́ láti ṣe nípa tèmi sẹ́, Ọlọ́run bàjẹ́. Gbogbo iṣẹ́ tá a ti ṣe nípa tèmi, gbogbo iṣẹ́ ìtìjú, gbogbo iṣẹ́ òkùnkùn, èyí tá a ti parí, èyí tó fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tó tún pinnu rẹ̀, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Ní orúkọ Jésù, bà ìmọ̀ òkùnkùn jẹ́. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Ète òkùnkùn, àbá òkùnkùn lórí ìrìnàjò mi, èyí tí ń dí ọ lọ́wọ́, èyí tí ń jíire rẹ gbé, Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Ọmọ Ọlọ́run bá gbàdúrà, Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Ìmọ̀ òkùnkùn fẹ́ kí yẹn ṣe rere o. Ìmọ̀ òkùnkùn fẹ́ kí yẹn kó tẹ̀síwájú o. Ní orúkọ Jésù, ìmọ̀ òkùnkùn fẹ́ kó débẹ̀ láyé. Bóyá lórúkọ Jésù, gbogbo èròǹgbà òkùnkùn, àbá òkùnkùn, ète òkùnkùn lórí ọ̀nà mi gbogbo, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Nínú ìrìnàjò tó rìn, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò bá gbàdúrà, èèyàn kẹ́kọ̀ọ́ gbàdúrà o. Ọwọ́ tí ń fà mí sẹ́yìn láyé, Olúwa gé dànù. Ọwọ́ tí ń fà ọ́ sẹ́yìn, ọwọ́ tí ń fà mí sẹ́yìn láyé, Olúwa gé ọwọ́ náà dànù. Oní orúkọ Jésù, ọwọ́ náà kó gbẹ dànù. Ọwọ́ náà kó gbẹ dànù. Ọwọ́ tí ń fa ìṣeré mi sẹ́yìn, ọwọ́ tí ń fa ògo mi sẹ́yìn, ọwọ́ tí ń fa ògo àwọn ọmọ mi sẹ́yìn, ó yá, gbàdúrà pé kí Ọlọ́run kó gé dànù. Ó bá porúkọ Jésù, Olúwa gé dànù. Ọwọ́ tí ń fa ògo mi sẹ́yìn, ọwọ́ tí ń fa ìrìn àjò mi sẹ́yìn, ó yá, gbàdúrà. Ọwọ́ tí ń fa ọ́ sẹ́yìn sẹ́, ní orúkọ Jésù, Olúwa gé ọwọ́ náà kúrò. Olúwa mú ọwọ́ náà kúrò lórí ayé mi. Ọwọ́, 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 ọwọ́ ọ̀tá máa tú gàràbà ní orúkọ Jésù. Ọwọ́ ibi ènìyàn sẹ́, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Gé ọwọ́ ibi dànù. Gbàdúrà, Olúwa gé ọwọ́ ibi dànù ní orúkọ Jésù. Olúwa gé ọwọ́ ibi dànù ní orúkọ Jésù. Olúwa gé ọwọ́ ibi dànù lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Olúwa gé ọwọ́ ibi dànù lórí ìrìn àjò mi sẹ́. Olúwa gé ọwọ́ ibi dànù. Gbogbo wa ti ń fa eré mi sẹ́yìn, gbogbo wa ti ń fa ògo mi sẹ́yìn, gbàdúrà sẹ́, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò ní orúkọ Jésù. Olúwa mú kúrò ní orúkọ Jésù.
Olúwa mú kúrò ní orúkọ Jésù. Olúwa mú kúrò. Ọwọ́ tí ń fa ògo mi sẹ́yìn, ọwọ́ bí tí ń fa rí àwọn ọmọ mi sẹ́yìn, ọwọ́ tí ń fa ìrìn àjò rẹ sẹ́yìn, ó jẹ́ kó ní ṣe lájọ tó tipẹ́tipẹ́ tó ṣe lábàbà láti rí lè pradàgàrú ṣàyà. Ó yá, mú ọwọ́ náà kúrò lórí ọ̀rọ̀ mi, mú kúrò lórí ọ̀rọ̀ àwọn mi, mú kúrò lórí ìrìn àjò mi, mú kúrò. Ọwọ́ tí ń fa mi sẹ́yìn, ọwọ́ tí ń fa ògo mi sẹ́yìn, ọwọ́ tí ń fa ìrìn àjò mi sẹ́yìn, ọwọ́ tí ń fa ìrìnṣẹ́rẹ́ mi sẹ́yìn, ọwọ́ tí ń fa mi sẹ́yìn. Ó yá, gbàdúrà pé kí Ọlọ́run kó mú ọwọ́ náà kúrò, ọwọ́ náà kó gbiná sọnù. Ó yá, ó yá, ó yá o, ní orúkọ Jésù. Ọwọ́ náà kó gbiná. Ọwọ́ tí ń fa ògo mi sẹ́yìn, ọwọ́ kan wà tí ń ṣiṣẹ́ ibi lórí ọ̀rọ̀ mi, ọwọ́ kan wà èyí tí ń ṣiṣẹ́ òkùnkùn lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi, ọwọ́ kan wà ní orúkọ Jésù. Olúwa, gé ọwọ́ náà dànù. Ọmọ Ọlọ́run, gbàdúrà, bàbá, gé dànù. Ó yá, gé, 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 gé ní orúkọ Jésù. Ó yá, gé, gé, gé. Ọlọ́run, gé, mú ọwọ́ náà kúrò, mú ọwọ́ ibi kúrò lórí ọ̀rọ̀ mi. Olúwa, mú ọwọ́ àṣejù kúrò lórí ọ̀rọ̀ mi. Ó mọ ohun tó ń ṣe ọ́, ó bá gbàdúrà. Olúwa, mú ọwọ́ tí ń yọ mí lẹ́nu kúrò. Má dúró bá sí dára. Ó yá, gbàdúrà, gbàdúrà sẹ́, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa o, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Dìde Olúwa o, ṣàṣà fún mi. Ó yá o, Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Bàbá, Olúwa o, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Dìde Olúwa o, ṣàṣà fún mi. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Kábíyèsí bàbá o, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Bàbá, dìde Olúwa ó ṣàṣà fún mi. Ó yá, dìde Olúwa ó ṣàṣà fún mi. Ó yá, ó yá, dìde Olúwa ó ṣá. Ó yá, gbàdúrà. Ó yá, ó yá, dìde Olúwa ó ṣàṣà fún mi. Bàbá, dìde Olúwa ó ṣàṣà fún mi. Ó orúkọ Jésù. Ibi tí ayé sọ pé mi lè rí ìrànlọ́wọ́, Olúwa di ìrànlọ́wọ́ fún mi bẹ́ẹ̀. Ibi tí ayé sọ pé ọ̀rọ̀ mi ò ní bójútù, ọ̀rọ̀ mi kò ní ìyanjú. Ibi tí ayé ti rò pé ò ní rí ìrànlọ́wọ́, kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde. Ìrànlọ́wọ́ tí kìí ṣá, ó yá dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ ńlá dìde fún ayé àwọn ọmọ mi lónìí. Olúwa di ìrànlọ́wọ́ fún mi. Olúwa di ìrànlọ́wọ́ fún mi. Olúwa di ìrànlọ́wọ́ fún mi. Olúwa di, ìwọ ló di mi. Àtàsàmẹsẹ. Olúwa di ìrànlọ́wọ́ fún mi lórí ayé àwọn ọmọ mi. Dìde, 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 dìde. Gbàdúrà kọ́lọ́run kó dìde ìrànlọ́wọ́. Olúwa di ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa dìde, wọlá sàmì o. Ìwọ ló di mi. Ibi ààbò mi ńlá. Gbàdúrà kọ́lọ́run kó dìde ìrànlọ́wọ́ fún ọ ní orúkọ Jésù. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Ìrànlọ́wọ́ fún mi sẹ́ ní ọdún ìṣẹ́, kí n lu àlùyọ ní ọdún ìṣẹ́, kí n ríre gbà ní ọdún ìṣẹ́, kí n rí tèmi ṣe. Gbàdúrà ní orúkọ Jésù. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Ọmọlọ́run, orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́. Olúwa dìde, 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 Olúwa dìde ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ ńlá, Olúwa dìde fún mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé àwọn ọmọ mi. Ọmọlọ́run ò bá gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run ọ̀run kó dìde ìrànlọ́wọ́ fún ọ. Bẹ́ẹ̀ kí Ọlọ́run bí àsáré àtòdì rẹ̀ kó dìde ìrànlọ́wọ́ ní orúkọ Jésù fún ọ lónìí, kó rí tiẹ̀ ṣe ní orúkọ Jésù.
Mo ní kó rí tiẹ̀ ṣe. Nú àdúrà, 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 kó rí tiẹ̀ ṣe. Gbàdúrà kọ́lọ́ kó dìde ìrànlọ́wọ́ fún ọ. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún mi. Jẹ́ kí rí tèmi ṣe. Jẹ́ kí rí tèmi ṣe. Jẹ́ kí rí tèmi ṣe. Gbàdúrà, jẹ́ kí rí tèmi ṣe ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́, jẹ́ kí rí tèmi ṣe ní orúkọ Jésù. Ò bá pọ orúkọ Jésù yẹn. Ọlọ́run jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, jẹ́ kí rí tèmi ṣe ní orúkọ Jésù. Ní ọdún ìṣẹ́, jẹ́ rí tèmi ṣe. Ní àdúrà, jẹ́ rí tèmi ṣe. Nílé ọkọ láyé, jẹ́ rí tèmi ṣe. Ní ayé àwọn ọmọ mi, jẹ́ rí tí wọ́n ṣe láyé. Ọlọ́run gbàdúrà, tí tèmi má jò gbọ́ o, tèmi má jò gbé. Ọlọ́run gbàdúrà, tí tèmi má jò gbọ́, tí tèmi má jò gbé ní orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi ṣe. Ọ̀nà àbáyọ, Olúwa là. Ọ̀nà àbáyọ, Olúwa là. Ọ̀nà àbáyọ, Olúwa là. Ọ̀nà ìkíndímọ́jọ́ o ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà ògo mi là. Ọ̀nà ìṣẹ́gun mi là. Ọ̀nà dáadé mi là. Ó yá, ó yá, gbàdúrà pé kò rí tiẹ̀ ṣe lónìí ní orúkọ Jésù. Ogun àmúbọ́ kó jáde. Ogun àmúbọ́ kó wọgbó ní orúkọ Jésù, kó sọnù. Ogun àmúbọ́ kó sọnù lórí ọ̀rẹ́ kó fẹ́ gbóhùn rẹ̀ kí gbogbo ẹ̀ máa bọ́lẹ̀ àǹdìrà ó sàlẹ̀. Ó yá, kó wọgbó, kó wọgbó, kó wọgbó. Olúwa, jẹ́rìí tèmi ṣe, jẹ́rìí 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 ṣe. Olúwa, jẹ́rìí tèmi ṣe. Gbàdúrà kó rí tiẹ̀ ṣe ní ọdún yìí. Olúwa, jẹ́rìí tèmi ṣe ní ọdún yìí. Olúwa, jẹ́rìí tèmi ṣe ní ọdún yìí. Olúwa, jẹ́rìí tèmi ṣe. Olúwa, jẹ́rìí tèmi ṣe. Àwọn ọmọ mi jórí tí wọ́n ṣe. Ó bá gbàdúrà ní orúkọ Jésù. Masataliabo mali brado zatiba malu prada matutaliabo. Gbàdúrà, gbàdúrà. Olúwa, jẹ́rìí tèmi ṣe, jẹ́rìí tèmi ṣe ní ọdún yẹn. Gbogbo agbá òkùnkùn tí ń bá rè mí jà, gbogbo agbá òkùnkùn tí ń jíre mi gbé, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́, gbàdúrà, gbàdúrà. Jésù Kristi Olúwa, mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó mi gbọ́. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó. Àdúrà ló ń gbà. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe. Ò bá gbàdúrà. Mo ní Jésù, mo ní fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe. Ó yá, ó yá. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó. Bàbá Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Ó gbàdúrà, gbogbo agbára tí ń dúró fún ìtìjú mi láyé, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo èèyàn kà tí ń dúró fún ìṣubú rẹ̀, ohun tó fẹ́ rí ni pé ẹni pé kò sọ pé kò ṣeé ṣe. Gbogbo èèyàn kà tí ń dúró fún ìṣubú mi àti ìtújú mi, Olúwa dójú tì wọ́n. Ọ̀rọ̀ mi kó já sọ́pẹ́, kó já sí ìyanu ọdún ìṣẹ́. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láàrin ẹbí mi ṣẹ́. Ohun tó ti mọ̀ ọ́ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ ọ́, ẹbí nǹkan kan ò mọ orúkọ rẹ, wọ́n fẹ́ jú ẹ, wọ́n á jú ẹ pẹ̀lú nǹkan tó ń ṣe ọ́. Ẹ máa ń tì yẹn tí kìíní yẹn ń ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fi ọ̀rọ̀ mi tó bá jáde kò lè wọlé mọ́. Ó yá, lórúkọ Jésù. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu ní ọdún ìṣẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láàrin ẹbí. Olúwa jọ mi lójú o ní orúkọ Jésù, yà mí lẹ́nu. Ọmọ Ọlọ́run gbàdúrà, jọ ọmọ mi lójú fún rere láyé. Olúwa yà mí lẹ́nu. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ò bá gbàdúrà. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láàrin ẹbí gbogbo. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láàrin ọ̀rẹ́.
Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́ o ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́. Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́. Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Olúwa fi ṣe. Olúwa fi ṣe. Olúwa fi ṣe. Olúwa fi ṣe. Ọ̀rọ̀ mi fi ṣe ìyanu. Bàbá fi ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Àìkálí àwùṣà yàbọ̀ o. Gbàdúrà. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Lè brada kapali. Ó bá gbàdúrà nínú ọdún ìṣẹ́káyé kó gbọ́, nínú ọdún ìkáyé kó rí. Ní orúkọ Jésù. Ohun tó ní mi lè dà, ohun tó ní mi lè gbé ṣe. Ní orúkọ Jésù. Ohun tó ní mi lè ní, ibi tó ní mi lè wà. Ọlọ́run Ísírẹ́lì, fọ̀rọ̀ mi ṣe ìyanu. Jẹ́ gbégbá ọpẹ́. Ọmọ Ọlọ́run gbàdúrà, ó nà kó gbégbá ọpẹ́ o. Ọmọ Ọlọ́run gbàdúrà, ó nà kó gbégbá ọpẹ́. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó pọ̀ orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára láwùjọ àwọn ènìyàn láyé, Olúwa jọ̀ọ́ dáa fún mi, má jẹ́ mẹ́rì. Láwùjọ àwọn èèyàn láyé, Olúwa jọ̀ọ́ dára fún mi. Láwùjọ àwọn èèyàn láyé, mándìlà ó ṣàkálẹ̀ bò. Láwùjọ àwọn èèyàn láyé, Olúwa jọ̀ọ́ dára fún mi. Má jẹ́ mẹ́rì, má jẹ́ ndìrú ẹ̀yìn. Kí lẹ fẹ́ pè fún? Kí ló fẹ́ ṣe bẹ́ẹ̀? Ẹ filẹ̀ jọ, kí ló tó ẹ bá tiẹ̀ pè wá lè sí, kí ló fẹ́ sọ? Kò ní nǹkan kan. Ẹ yà filẹ̀ o. Ayi mọ̀káàlì sáré bọ́ kó o lè bá yà. Ó pọ̀ orúkọ Jésù. Àǹsẹ́ má jẹ́ mẹ́rí ní orúkọ Jésù láwùjọ àwọn èèyàn láyé. Ó yá, ó yá o. Ọ̀wọ́ kó di ọ̀pọ̀. Ó yá, ó yá o. Ọ̀wọ́ kó di ọ̀pọ̀. Yí ìgbà ọ̀tun fún ayé mi o. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ìgbà ọ̀tun wọlé wá. Ayi màkàí ṣáìdà. Ìgbà ọ̀tun wọlé wá. Ọba tó yí ìgbà Jábẹ́sì padà. Màyàbọ̀ sílẹ̀bà. Ó pọ̀ orúkọ Jésù. Yí ìgbà mi padà sí rere. Ó pọ̀ orúkọ Jésù yẹn. Ó màkàí sílẹ̀bà kú lẹ́bàá táyà. Ìgbà ọ̀tun kó wọnú ayé mi wá. Ìgbà ọ̀tun kó wọnú ayé mi wá. Ọ̀nà kó la o. Ọ̀nà òndìmájọ́. Ọ̀nà kó la o. Ánìlẹ́bù kàpá. Ọ̀nà òkè ndìmájọ́. Ọ̀nà mi là. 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 Ìgbà ọ̀tun kó wọlé wá. Ọba Ọlọ́run gbàdúrà kí ìgbà ọ̀tun kó wọnú ayé rẹ wá. Olúwa fi ìgbà ọ̀tun fún ayé mi. Olúwa fi ìgbà ọ̀tun fún ayé àwọn ọmọ mi. Olúwa fi ìgbà ọ̀tun fún ayé àwọn ọmọ mi. Olúwa fi ìgbà ọ̀tun sí ìrìn àjò mi. O ti wà ń gbìyànjú lọ́jọ́ pẹ́pẹ́. O tẹ̀ mọ́ tó ṣe bí a kò para lọ́lé ni. Rapakata lè àbọ̀ ṣìlàbà lè pràtẹ́lìà. Ìgbà ọ̀tun wọnú ayé mi wá. Ìgbà ọ̀tun wọnú ilé mi wá. Ìgbà ọ̀tun wọlé wá. Ìgbà ìfọkànbalẹ̀. Àndẹ̀lẹ̀bọ̀sà. Ìgbà ayọ̀. Ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ó yá, ó yá. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó porúkọ Jésù. Olúwa nu omijé mi nù, má jẹ́ n sọkún mọ́. Ní tèdè èdèbò ṣáda. Olúwa nu omijé mi nù, má jẹ́ n sọkún. Ọ̀pọ̀lọpọ̀ mọ bó ṣe máa ń ṣe ọ́. Tó bá ti rántí báyìí, omi ò máa da wàràwàrà lójú rẹ ni. À ń nílò kàpláda. Àwọn ẹ̀yàn ti mọ̀. Wọ́n ti o ti ń ké ọ̀nà àwọn tí mo mọ nǹkan tó ń ṣe sísà yẹn. Lórí pé kí nìyẹn tí ìṣẹ̀lẹ̀ nínú ayé rẹ ni ló fà ló fi ń ké. Mo dẹ̀ pìtì ẹ o. Wọ́n ní bẹ́ẹ̀ dárò ibi mọ́. Ròbá kàlíàbà. Ní Olúwa nu omijé mi nù. Gbogbo tó ń pa mí lẹ́kún. Ní orúkọ Jésù. Gbogbo tó ń pa mí lẹ́kún. Olúwa mú kúrò. Ní orúkọ Jésù. Ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní kàbàdà. Gbàdúrà, Olúwa nu omijé mi nù. Omijé mi. Olúwa nù nù. Olúwa nù. Olúwa nù. Olúwa nù. Olúwa nù. Omijé mi sẹ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa nu omijé mi nù. Gbàdúrà omijé mi. Èyí tí mò ń sun lọ́sàn-án. Èyí tí mò ń sun lálẹ́. Olúwa nu omijé mi nù. Olúwa nu omijé. Ó bá gbàdúrà pé kí Ọlọ́run kó nu omijé rẹ nù lọ́wọ́rọ́. Olúwa nù nù. Omijé mi. Olúwa nù nù. Omijé mi. Olúwa nù nù. Ó porúkọ Jésù. Olúwa nù. Olúwa nù. Ní orúkọ Jésù. Ẹkún àdásùn. Ní orúkọ Jésù. Ó yá nù. Gbogbo tó bà mí láyọ̀ jẹ́, mú kúrò bàbá. Olúwa nu omijé mi nù. Ọlọ́run porúkọ Jésù. Olúwa nu omijé mi nù. Bàbá, ó nu omijé mi nù ọdún yìí ni o. Ní orúkọ Jésù. Ó fi ọ̀nà àrà ṣe tèmi. Ní tẹ̀ka prataya. Matotoriaba. Marupekelia. Ó fi ọ̀nà ìyanu ṣe tèmi. Ó fi ọ̀nà àrà ṣe tèmi. Ó fi ọ̀nà ìyanu ṣe tèmi. Omijé mi ó nùnú. Bàbá nù.
Bàbá nù, bàbá nù. Gbàdúrà kọ́lọ́run kó nù omijé rẹ èdè pa ẹ́ lẹ́kùn ní orúkọ Jésù. Ohun tó ń pa ẹ́ lẹ́kùn, ohun tó ń bà á láyọ̀ jẹ́, Olúwa nù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo wojú rẹ, Ọlọ́run mi, mo wojú rẹ, Ẹlẹ́dàá mi sá. Ọmọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ o, ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ, ní mo wo Jésù títí o dá mi lọ. Bàbá, mo wojú rẹ o, Ọlọ́run mi. Bàbá, mo wojú rẹ o, Ẹlẹ́dàá mi. Ọmọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ, ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ, bàbá, ní mo wo Jésù títí o dá mi lọ la. Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní kò pé mo ní Jésù, Jésù, ṣàánú fàyè mi ò wò. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Kíákíá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní bá tìlómẹ́wù gbèsè àì màkàí sàìlìbà kúta ìbá. Ó ní Jésù. Àrẹ́pàdé àdàgàdáyà. Ó ní Jésù. Àì yasataya. Ó ní Jésù. Ó ní ọmọ Dáfídì, ṣàánú fáyé mi o. Ó ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ah, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó ní Jésù, Jésù, ṣàánú fọ́mọ mi. Bàbá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi. Ó yá, ó ti pẹ́ jù. Jésù, Jésù, ọ̀tá ń gbé mú, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó porúkọ Jésù, ṣàánú fún mi. Gbọ́ ọ̀rọ̀ mi rò. Ayé ò ṣe ẹ̀yẹ, ayé ò rí wí tó o bá ṣe, ayé ò rí wí. Ọlọ́run alààyè, ayé ò rí sọ. Ṣàánú fún mi. Gbọ́rọ̀ mi rò, pẹ́ jù ọ́. Fún ọkàn mi báyìí lórílẹ̀‐èdè yìí sẹ́ lọ́nà àbáyọ ìyanu kò mí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ṣí ọ̀nà ìyanu fún ayé mi o. Bọ́ ọ̀tá mi lẹ́nu mọ́, jẹ́ lẹ́nu ọ̀rọ̀. Kò mọ́ di bàbá ló èbó. Wọ́n ti wà ń bẹ̀ kí ilé wọn lè tiẹ̀ lè wá kí èṣù má tì ọ́ pa síbẹ̀. Ọlọ́run ṣàánú fún mi o. Títí mi má jò gbé, má jẹ́ ń dínkù rẹ̀ tẹ̀. Ọlọ́run ṣàánú fún mi. Máa kó pradàgà. Ó yá, ó yá, ó yá o. Kó má di àǹtí sisi lìkèrè àdàgàdìà sàdí àdàkùtìyà. Ó yá, gbàdúrà má di pàtìkìtì. Ó yá, ó yá, ó yá. Olúwa ṣàánú fún mi. Àánú tó jọba lórí ayé mi o. Olúwa gbọ́rọ̀ mi rò. Olúwa gbọ́rọ̀ mi rò. Gbọ́rọ̀ ayé àwọn ọmọ mi rò. Ó ṣàánú mi ni. Ọlọ́run ó ṣàánú fún ayé mi ni. Ó bá mi ṣe tèmi ni. Ó dá kí n lu àlùyọ wa. Ó dá kí n rí tèmi ṣe láwùjọ àwọn ènìyàn sẹ́. Ó dá kí n rí tèmi ṣe lórílẹ̀‐èdè yìí. Ọ̀nà àbáyọ kó là fún mi lórílẹ̀‐èdè yìí. Ọ̀nà àbáyọ kó là fún mi. Ọ̀nà ògo kó là fún mi. Ó yá, ó yá. Ọlọ́run ìlérí, mú ìlérí ṣẹ. Ọlọ́run ìlérí, mú ìlérí ṣẹ. Ọlọ́run ìlérí, ọ̀nà àbáyọ kó là. Ọlọ́run ìlérí, dá mi lóhùn. Má jẹ́ tèmi ó gbé o. Ọmọ náà gbàdúrà, tèmi má jẹ́ ó ṣòro ṣe fún mi. Má tó torí àbá ó bá gbàdúrà pé tèmi má jẹ́ ó ṣòro ṣe fún èmi. Àkóso ṣe fún Ọlọ́run o. Ibi tí wọ́n ti ń sọ tiẹ̀, ẹlòmíì rí tiẹ̀ gbà. Ó màkàlẹ́ bó sí dábàá. Ibi tí wọ́n ti ń sọ, ẹlòmíì ti rí ohun tó ń fẹ́, ó ti rí gbà lónìí. Wà tètè mi má jẹ́ ó ṣòro ṣe fún mi. Ẹ̀yin ogun ọ̀rọ̀, ẹ dìde nítorí ọ̀rọ̀ mi o. Ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà.
Ẹ lànà, ẹ lànà, óyá, ẹ lànà, óyá, ẹ lànà. Gbàdúrà ní orúkọ Jésù kó lànà ìyanu fún ayé rẹ. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ lànà fún mi. Ẹ gbè mí níjà, ẹ fọwọ́ kún ọwọ́ mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tó fà tí tó lè tọwọ́ rẹ ò tó. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọwọ́ kún ọwọ́ mi lónìí. Ọba Ọlọ́run, gbàdúrà kí àwọn ogun ọ̀run kó fi ọwọ́ kún ọwọ́ rẹ lónìí. Ohun tó fà títí tí ọwọ́ rẹ ò tó. Ọba Ọlọ́run ò bá gbàdúrà, ẹ̀yin ogun ọ̀run ó yẹ fi ọwọ́ kún ọwọ́ mi lónìí. Lìkàpládì àsídà ò bá porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ fi ọwọ́ kún ọwọ́ mi lónìí. Ó yẹ fi ọwọ́ kún ọwọ́ mi lẹ́nu. Kí ọwọ́ mi kó bárí mi. Àánú ọdún ìtẹ̀mí ò gbúdọ̀ tún gbé o. Ọdún yìí ò gbúdọ̀ bọ́ mi lọ́wọ́. Bọ́mọ tí mo ti retí ìyanu kó jáde. Ìwọ ìyanu jáde. Ìwọ ìyanu jáde. Ọlọ́run gbàdúrà kí ìyanu kó jáde. Ìyanu kó jáde fún ayé rẹ. Ó yá, ó yá, ó yá, ó bá porúkọ Jésù yẹn dáadáa. Ai màkàrí sáyà. Ìyanu kó jáde. Màtúbra kàtàyà. Ìyanu kó jáde. Ìyanu kó jáde. Ìyanu kó jáde fún ayé mi ní ọdún yẹn, fún ọ̀nà mi ní ọdún yẹn, ní oṣù màrúkàtà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, bàbá, Ọlọ́run ẹ̀mí mi máa fún mi lọ́rọ̀ sọ. Òyà fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Mi gbọ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá o, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa fún mi lọ́rọ̀ sọ. Wọ́n ti ń bèrè sẹ́, àì màkàrí sáyé lọ́kọ̀ ní àṣìyà. Ayé fẹ́ rí wúrà tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ dáadáa. Ó ti pẹ́ tó, Olúwa dìde ìrànlọ́wọ́. Ìyá kàríàdà ó ṣàdíyàbà kúrò máa yá. Rẹ́pàtìyàlẹ̀ ṣàdíyàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run sẹ́. Ó yá, ẹ dìde nínú agbára, ẹ dìde nínú ògo sẹ́. Mo ní fún mi lọ́rọ̀ sọ, bàbá. Mo ní fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa ò fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ó yá o, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Jésù, Ọlọ́run ẹ̀mí mi máa ò fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ láàrin ẹbí, fún mi lọ́rọ̀ sọ. Olódùmarè o, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa ò fún mi lọ́rọ̀ sọ. Ó porúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ lónìí. Olúwa fún mi lọ́rọ̀ sọ lónìí. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Jẹ́ kí n ní ìbéèrè, jẹ́ kí n ní ìdáhùn fún ìbéèrè táyé ń béèrè lọ́wọ́ mi. Ọmọ rẹ ńkọ́? Ọkọ rẹ ńkọ́? Ò ní nǹkan tó sọ. Ìwé ìgbélú rẹ ńkọ́? À ń ṣiṣẹ́ lórí ẹ̀ ni. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Ohun táyé ń béèrè lọ́wọ́ mi o. Ní orúkọ Jésù, Olúwa fún mi ní ẹnu ọ̀rọ̀. Ẹ o, Olúwa fún mi ní ẹnu ọ̀rọ̀ sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Wọ́n ní ìbátan yàgàbó. Ó bá porúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run ọ̀run kó fún ọ ní ọ̀rọ̀ sọnù ọdún yìí. Ọdún yìí ò gbúdọ̀ tó bọ́ o. Ọdún yìí ò gbúdọ̀ tó òkè ilé òtún ò gbúdọ̀ tó bọ́ mọ́ ọ lọ́wọ́. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Ọlọ́run tí gbọ́ àdúrà. Ọlọ́run tí gbọ́ ìgbé àwọn tiẹ̀. Ọlọ́run tí dáhùn. Wọ́n yá dá mi lóhùn. Fún mi ní ọ̀rọ̀ sọ. À ń jẹ́ rí wí. Olúwa jẹ́ rí wí. Olúwa jẹ́ rí sọ. Olúwa jẹ́ rí wí. Olúwa jẹ́ rí sọ. Láwùjọ àwọn èèyàn láyé.
Olúwa jẹ́ n rí wí. Olúwa jẹ́ n rí sọ. Ọmọ náà gbórúkọ Jésù. Lórílẹ̀‐èdè tí mo wà yìí sẹ́, Ọlọ́run tó pọ̀ ní pàtí agbára, Olúwa jẹ́ n rí wí. Fún mi ní ẹnu ọ̀rọ̀ tèmi ò gbúdọ̀ gbé. Ayi màkàyà, tèmi ò gbúdọ̀ sọ̀rọ̀ ṣe fún mi. Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi o. Wọ́n níbi ìrànlọ́wọ́ mi bí ìsádi mi. Olúwa dìde nínú agbára rẹ̀, kó jẹ́ nítorí ọ̀rọ̀ mi, kó jà fún mi, jà fún mi, jà fún mi, jà fún mi, jà fún mi. Gbèmíjà, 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 gbàdúrà, gbèmíjà, Olùgbàlà gbàmíjà, Olùgbàlà gbèmíjà, Olùgbàlà gbèmíjà. Ó yá, lórí ọmọ, kọ́lọ́run kó gbé ọ níjà. Lórí ẹbí, kọ́lọ́run kó gbé ọ níjà. Ní ìrìn àjò, kọ́lọ́run kó gbé ọ níjà. Olúwa gbèmíjà kó gbà tèmi fún mi ní orúkọ Jésù. Olúwa gbèmíjà kó mú tèmi lé mi lọ́wọ́. Olúwa gbèmíjà kó lórúkọ Jésù kó sọ̀rọ̀ mi dayọ̀. Ó bá porúkọ Jésù. Olúwa gbèmíjà kó mú tèmi lé mi lọ́wọ́. Bá mi o, ó yá, ó yá o. Bá mi o, ó yá, ó yá o. Ẹgbàá mi fún mi, ó yá, mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù, ó sọ fún Ọlọ́run, ìgbẹ́kẹ̀lé mi láyé má jẹ́ ó wọ́ mi. Ìgbẹ́kẹ̀lé mi, Ọlọ́run tó pọ̀ ní pàjágbá, má jẹ́ ó wọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ agbẹ́kẹ̀lé nǹkan kan, nǹkan báyìí báyìí, tó bá di ọdún báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀, ìbá parí skul yẹn, ẹ̀ à iṣẹ́ gidi màá rí, tí n bá ti lọ́kọ tán báyìí nísìn, gbogbo ẹ̀ ká máa dùn ìgbà ìgbà ni. Tó bá ti lọ ìlú èbó, bá ti dá Amẹ́ríkà àbí kúbi tó bá wà, máa kọ́ máa gbádùn ni. Ìgbẹ́kẹ̀lé rẹ nu, ohun tó ń retí ní ẹgbẹ́ ǹdí kí ọ̀nà ńlá kiri ti rí bá ti ṣe ń lù yìí. Ìgbẹ́kẹ̀lé, ohun tó gbẹ́kẹ̀lé, má jẹ́ ó wọ mẹ́, má jẹ́ ó wọ mẹ́. Ìgbẹ́kẹ̀lé mi má jẹ́ ó wọ mẹ́. Ìrètí mi má jẹ́ ó bọ́ sófo. Ìgbẹ́kẹ̀lé mi má jẹ́ ó wọ mẹ́. Ọmọ náà, orúkọ Jésù, kí ayé má tọwọ́ bọ ìgbẹ́kẹ̀lé rẹ láyé, kí ayé má ba ìràwọ̀ rẹ jẹ́. Ìgbẹ́kẹ̀lé mi má jẹ́ ó wọ mẹ́. Ó porúkọ Jésù. Mayagadi se prodaga. Ó porúkọ Jésù. Malika pradugabo. Ó porúkọ Jésù. Ìgbẹ́kẹ̀lé mi má jẹ́ ó bọ́ mẹ́, má jẹ́ ó bọ́ mi o, má jẹ́ ó bọ́ mi. Gbogbo tí mo retí ìwọ Ọlọ́run fún ìyanu, ìwọ ìyanu jáde, ìwọ ìyanu jáde o. Ó ní mo wojú Ọlọ́run fún ní orúkọ Jésù, ìyanu jáde níbẹ̀ fún mi. Ọmọ náà ń gbàdúrà o, kí ìgbẹ́kẹ̀lé rẹ má jẹ́ ó bọ́ mi sẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà, gbàdúrà ní orúkọ Jésù. Maliadabo sakaba mali pradaga. Gbàdúrà kí ìgbẹ́kẹ̀lé má bọ́ mi. Olúwa dìde ìrànlọ́wọ́, Olúwa dìde ìrànlọ́wọ́, Olúwa dìde ìrànlọ́wọ́, Olúwa dìde ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé àwọn ọmọ mi. Olúwa dìde ìrànlọ́wọ́ fórí iṣẹ́ mi. Olúwa dìde ìrànlọ́wọ́. Gbàdúrà pé kí Ọlọ́run ọ̀run kó dìde ìrànlọ́wọ́ fún ọ. Olúwa dìde o, Olúwa dìde o, Olúwa dìde o. Gbèjà mi sẹ́, gbèjà mi sẹ́. Olúwa dìde o, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa dìde o, bá mi ṣe tèmi. Olúwa dìde, ṣe tèmi láṣeyọrí. Olúwa ṣe tèmi láṣepé ni. Olúwa dáhùn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bí kò sẹ́ni tó rónkóhun gbà bí kò yẹ pé Ọlọ́run ọ̀run fún. Ó ní kò sẹ́ni tó rónkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run ọ̀run mú lé lọ́wọ́. Pé kò ní ẹ kò sí, Ọlọ́run ló fún yọ. Ó porúkọ Olúwa fún mi tèmi, Olúwa fi tèmi lé mi lọ́wọ́. Ó sọ, ó ní kò sẹ́ni tó rónkóhun gbà bí kò ṣe pé ìwọ Ọlọ́run mú lé lọ́wọ́. Ẹ mú tèmi fún mi. Kí n tó fẹ́ kó múlé lọ́wọ́, ò bá sọ, ò bá là á. Kí ló fẹ́ kó múlé lọ́wọ́ ní ọdún ìṣẹ́? Níbo ló ti fẹ́? Olúwa mú lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi tèmi. Ẹ mú tèmi lé mi lọ́wọ́, ẹ mú lé mi lọ́wọ́. Àwa kan ní kẹ́ wá tèmi, kẹ́ mú lé mi lọ́wọ́. Àwárí ní kẹ́ wá tèmi, kẹ́ mú tèmi lé mi lọ́wọ́. Tèmi ò gbúdọ̀ bọ́ sọnù, kò gbúdọ̀ gbé ní orúkọ Jésù. Ayé ò gbúdọ̀ fi ògo mi ṣògo ní orúkọ Jésù. Ayé ò gbúdọ̀ tẹ ògo mi mọ́lẹ̀. Gbogbo pọ̀ òkùnkùn lè pradiaga èyí tí ń fi ògo rẹ Ṣọ́lá ní orúkọ Jésù. Kọ́lọ́ ń gbàgbà lọ́wọ́. Olúwa gbàgbà lọ́wọ́. Olúwa gbàgbà lọ́wọ́. Olúwa gbàgbà lọ́wọ́.
Gbogbo omi ìbànújẹ́ táyé fi wẹ̀ ọ́, kọ́lọ́run kó mú kúrò. Omi iyì kó wẹ̀ ara rẹ lónìí. Gbogbo omi ìtìjú táyé fi wẹ̀ ọ́, ní orúkọ Jésù, omi iyì kọ́lọ́run fi wẹ̀ ọ́. Ó yè tọmọtọmọ, ó yè tọkọtọkọ, ó yè tilétilé, ó yè tẹbítara, ó yè tójúmọ́, ó yè. Gbàdúrà pé ó yè náà ọdún yẹn. Máa yè, máa yè, máa yè tọmọtọmọ, máa yè. Iṣẹ́ mi ó yè, ilé mi ó yè, orí mi ó yè. Gbàdúrà, ó yè náà ọdún iṣẹ́. Àmúbọ̀ ó jìnnà sí ọ, àṣetì jìnnà sí ọ ní orúkọ Jésù. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, gbọ́ ìgbẹ́ ẹkún mi. Ọlọ́run tó dá àwọn tiẹ̀ ló dá mi lóhùn. Ọlọ́run tí ń ṣe ìyanu, ṣe ìyanu ńlá. Ọlọ́run tí ń lànà àbáyọ, lànà àbáyọ. Ọlọ́run tí ń bá mi ṣe, bá mi ṣe. Ọlọ́run tí ń bẹ́yẹn gbẹ́rù rẹ̀ láyé, bá mi gbé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde nítorí tèmi. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ mú mi lọ àlùyọ. Ẹ dìde, ẹ mú mi lọ àlùyọ ní orúkọ Jésù. Ẹ gbé mi dìde, ẹ mú mi lọ àlùyọ. Ẹ gbé ayé mi dìde, ẹ mú mi lọ àlùyọ. Ọlọ́run, gbàdúrà ká gbé iṣẹ́ rẹ dìde, business rẹ kó gbé dìde, ilé rẹ kó gbé dìde. Ó yá, dìde o ní orúkọ Jésù. Mo ní kó dìde látòlọ́, mo ní kó dìde, mo ní kó dìde ní orúkọ Jésù. Mo ní kó dìde látòlọ́. Ayé kó gbé ọ lékè, ayé kó mú ọ borí ní orúkọ Jésù. Ayé kó mú ọ lékè, ayé kó mú ọ borí ní orúkọ Jésù. Ọlọ́run kó gbé ọ lékè, Ọlọ́run kó mú ọ borí. Ọ̀nà àbáyọ kó là. Ó yá, lọ ṣe rere o. Ó yá, lọ ṣe rere o. Ó yá, lọ ṣe rere o. Ó yá, lọ gbóhùn ńlá ṣe o. Àdúrà ẹ kó gbà, àdúrà ẹ kó gbà. Kí ló ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run? Bẹ̀rẹ̀ sí béèrè lọ́rọ̀. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Gbogbo agbára Ọlọ́run ká. Ó yá, jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára fún ayé mi. Gbàdúrà kọ́lọ́run kó jẹ́wọ́ agbára fún ayé rẹ lónìí. Olúwa, jẹ́wọ́ agbára fún ayé mi. Olúwa, jẹ́wọ́ agbára fún ọ̀nà mi. Gbàdúrà kọ́lọ́run kó jẹ́wọ́ agbára lórí ọ̀rọ̀ rẹ lónìí. Olúwa, jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára rẹ wọ̀, jẹ́wọ́ agbára rẹ wọ̀, jẹ́wọ́ agbára rẹ wọ̀, jẹ́wọ́ agbára rẹ wọ̀, jẹ́wọ́ agbára rẹ wọ̀. Gbàdúrà sẹ́, Olúwa, jẹ́wọ́ agbára rẹ nítorí tèmi sẹ́, jẹ́wọ́ agbára rẹ nítorí àwọn ọmọ mi, jẹ́wọ́ agbára rẹ. Ọ̀nà àbájọ́là kólà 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 kólà. Gbàdúrà, ọ̀nà àbáyọ kólà ní orúkọ Jésù. Ọ̀rẹ́ kó já sí ìyanu, ọ̀rẹ́ kó dọpẹ́ o, ọ̀rẹ́ kó di ọpẹ́. Mo ní orúkọ Jésù, ọ̀rẹ́ láyé kó di ọpẹ́. Mo ní kó bọ́ sí fún ọ. Ní orúkọ Jésù, mo ní kó bọ́ sí fún ọ. Ní orúkọ Jésù, mo ní kó ṣeé ṣe fún ọ. Ní orúkọ Jésù, agbẹjọ́ ọ̀run, ní orúkọ Jésù, agbẹjọ́rò àgbà kó gbẹ́jọ́ ẹ̀rọ rò, kó dá ọ láre, kó dá ọ láre, kó dá ọ láre, tọmọtọmọ kó dá ọ láre, kó dá iṣẹ́ rẹ láre, kó dá ìrìn àjò láre. Ó yá, mo paláṣẹ gbogbo igi ìdábù àti gbogbo igi ìdènà, gbogbo igi àṣetì ní orúkọ Jésù, ìta ẹgbẹ́ sí ọ̀nà rẹ. Ó yá o, Olúwa fi jóná lónìí, kó sọnà arapa tìrìàbà tìrìàbò ṣìdàbà. Mo ní gbogbo igi ìdábù àti igi ìdènà tí ayé gbé sí ìrìn àjò rẹ, mo ní kí iná kó sọ lórí rẹ. Ó yá, ó yá, ó yá o. Ìwọ ọmọ bọ́, ó bọ́ lọ́wọ́ ogun lónìí, ó bọ́ lọ́wọ́ àṣetì, ó bọ́ lọ́wọ́ ìbànújẹ́, ó bọ́ lọ́wọ́ ẹtì rapata lipradu sikilia, ó bọ́ lọ́wọ́ ẹ̀gàn. Ó yá, lọ ṣe rere. Yóò dáa fún ọ tọmọtọmọ, yóò dáa fún ọ tilétilé, yóò dáa fún ọ tẹbítara, yóò dáa fún ọ. Ọlọ́run yóò gbé ọ níjà, Ọlọ́run yóò jà fún ọ, Ọlọ́run yóò bá ọ ṣe tiẹ̀. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ẹni báyọ̀ gbé rẹ̀ yóò bẹ ẹgbẹ́ rẹ̀ ní orúkọ Jésù. Ó bára rẹ̀ níbi ìyanu, níbi ògo, ó bára rẹ̀ níbi ẹwàsẹ̀, ó bára rẹ̀ ní orúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀. Ọlọ́run ti gbọ́ àdúrà, ó gbọ́ tiẹ̀ lónìí. Mo ló gbọ́, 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 mo ló gbọ́. Ó yá, ó yá, mo ló gbọ́. Ó yá, ó yá, mo ló gbọ́ ní orúkọ Jésù. Ọba tó ń dáhùn àdúrà kó dáhùn eléyìí náà. Ètò òbèrè, ètò òbèrè, kó dáhùn, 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 kó dáhùn. Bàbá, kó dáhùn nú ayé rẹ̀, kó dáhùn. Ó yá, mayaga laplada ratiada sadiaba mariaba librada yakata. Kó rí ìyanu, kó rí. Mo ní kó rí, mo ní kó rí, mo ní kó rí ní orúkọ Jésù tí ò ní gbẹ kọ́lọ́ kó dìde torí tiẹ̀. Ó yá, dìde bàbá, ó yá, dìde bàbá, ó yá, dìde bàbá, ó yá, dìde bàbá. Ọ̀nà àbáyọ là, ó yá là, ó yá là. Mo ní kó rí ìyanu, mo ní kó rí ìyanu ní gbogbo ọ̀nà sẹ́. Mo ní kó rí ìyanu ní gbogbo ọ̀nà sẹ́. Mo ní kó rí ìyanu. Àdúrà kó gbà fún ọ. Ò ní wí lásán, ò ní wá lásán, ò ní wí lásán, ò ní wá lásán, ò ní kégbè lásán. Yóò dáhùn, yóò dáhùn, yóò dáhùn, yóò dáhùn, yóò dáhùn, yóò dáhùn. Ó yá bàbá, dáhùn máa màkà ìsáyà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ropikaliada bokaplada maliada usiri radia maliada luseke prada. Ó dá wọn yẹn lóhùn, ó fẹ́ ọ̀rọ̀ wọn sí ìyanu. Ẹ̀ ti lé ọ, yóò padà. Mọ̀ ní yóò padà, yóò padà. Ọ̀rọ̀ yóò nà lọ́rẹ̀, yóò nà lọ́rẹ̀. Ó yá, ìwọ gbà yanu. Ó yá, kọjá lọ́wọ́, ó yá, kọjá lọ́wọ́. Gbogbo kí ata gbóhùn tá a mọ ògì tá a mọ síwájú rẹ tí ò fẹ́ kó kọjá, ògì náà kó wó tìpìlẹ̀ tìpìlẹ̀, kó wó dànù, kó wó dànù tìpìlẹ̀ tìpìlẹ̀, kó wó dànù. Ìwọ bọ́ ní orúkọ Jésù. Orí ìyanu, orí ayọ̀ rìpàtà, ìbànújẹ́ jìnnà sí ọ. O Ọlọ́run yóò múnú rẹ dùn, ayọ̀ rẹ yóò sì kún, bẹ́ẹ̀ yóò sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ìyanu mo pé àdúrà yìí tẹ̀síwájú aago 9, aago 9 léde. And Saturday, àdúrà yà tó wà Saturday ní aago 9. Mo sọ fún wa, mo ní pé bàbá ṣe respond sí, bàbá ṣe dáhùn sí o, ló máa mú wa máa ṣe o. Ẹ jẹ́ kí n sọ tọ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, hallelujah. So ìwọ̀n tá a bá tí wọ́n wá sínú àdúrà yìí, sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí, polongo Ọlọ́run. Hallelujah. Every Tuesday láago 5. Tàbí bá ṣe dáhùn sí ni o. Mo wí tèmi náà o. Àwọn àgbà pé kí n tá bá dáhùn sí, bóyá tọ́lọ́ bá fún wa ní grace àdọ́jọ́ mi mọ̀ mi guarantee ẹ o. Ọlọ́run wa lọ́wọ́. Àdúrà yà gbà, àdúrà yà gbà lórúkọ Jésù. Àdúrà yà gbà. Gbogbo ní ń jí àpò rẹ lọ, tí ń jí, tó ń jí wọ́lẹ̀tì ẹ lọ, ẹni tí ń sọ wọ́lẹ̀tì ẹ lójú àlá tó ń sọnù lórúkọ Jésù, ire ò ní bọ́ sọnù mọ́ lọ́wọ́ mọ́. Látòní lọ, ire ò ní bọ́ sọnù. Ìwọ tó máa ń sọ wọ́lẹ̀tì ẹ lójú àlá tó ń sọnù, ire ò ní bọ́ sọnù mọ́ ẹ lọ́wọ́ mọ́. Ògo bú jáde, ẹwà farahàn, ìyanu ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Gbómi ẹ sókè. Ọlọ́run, mo ya omi símọ́, agbára kó wọnú mi lọ, ìwòsàn kó wọnú mi lọ, kó mú lára dá, kó wòsàn, kó mú ìyanu wá, kó mú ìyanu wá. Kẹrí ohun ìyanu, kẹrí ohun ògo. Ohun tó béèrè lónìí, kọ́lọ́run kó sọ di mímọ̀ fún ọ. Ohun tó wojú Ọlọ́run fún lónìí, ní kí Ọlọ́run kó sọ di mímọ̀ fún ọ. Ọ̀dá orin ò ní dá o ní orúkọ Jésù. Orin láyé yóò jẹ́ tiẹ̀, o ò ní sọ ohun rere nù. Ohun rere yóò jẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́, kó wọn bá wa gbé, kó dúró tì ọ́, kó sọ rẹ̀ di mímọ̀ fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà ó.